Ẹ̀gàn nínú ẹbí rẹ kò ní bàjẹ́ báyìí.
Every evil in your blood system,
Gbogbo ibi nínú ẹ̀jẹ̀ rẹ.
All the evil
Gbogbo ibi pátápátá
that have been flowing down all these years,
èyí tó ti ń ṣàn láti gbogbo ọdún wọ̀nyí wá,
affecting children and grandchildren,
tó ń dààmú àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ,
they are all terminated tonight in Jesus' name.
A fà wọ́n tu lálẹ́ yìí lórúkọ Jésù.
Every plant that God did not plant,
Gbogbo igi tí Ọlọ́run kò gbìn,
that have been in your family line,
tó ti wà nínú ẹbí rẹ, ìdílé rẹ,
are uprooted tonight in Jesus' name.
A fà wọ́n tu lálẹ́ yìí lórúkọ Jésù.
Every one of you
Olúkúlùkù yín
who have made up his or her mind to serve the Lord,
tó ti pinnu nínú ọkàn rẹ̀ láti sin Ọlọ́run Olúwa,
beginning from now,
bẹ̀rẹ̀ láti ìsinyìí lọ,
you'll be going forward in Jesus' name.
Iwájú ló máa lọ lórúkọ Jésù.
You'll be going upward in Jesus' name.
Ó máa lọ sókè sí ní lórúkọ Jésù.
You will all be great in Jesus' name.
Gbogbo yín lẹ ó di ńlá lórúkọ Jésù.
And your children will be greater than you in Jesus' name.
Àwọn ọmọ rẹ yóò ga jù ọ́ lọ lórúkọ Jésù.
Through you,
Thank you, Jesus. Nípasẹ̀ rẹ,
God will give the world a new definition of greatness.
Ọlọ́run yóò fi hàn aráyé kí ni ìtumọ̀ jíjẹ́ ńlá.
You will not die in poverty.
Amen. O ò ní kú sínú òṣì.
You will not die in sorrow.
Amen. O ò ní kú sínú ìbànújẹ́.
You will never know failure again.
Amen. O ò ní mọ ìkùnà mọ́.
Every impossibility in your life shall become possible tonight.
Amen. Gbogbo ohun tí kò ṣeé ṣe nínú ayé rẹ yóò bẹ̀rẹ̀ sí ní di ṣíṣe.
That which the doctors say they cannot do,
Ohun ní tí àwọn dókítà sọ pé ọwọ́ wọn ò ká,
that which the doctors say is too late,
èyí ni tí dókítà sọ pé ó ti pẹ́ jù,
my God who can reverse the irreversible will reverse for you.
Ọlọ́run mi tí ó yí ohun tí kò ṣe yí padà padà yóò yí padà fún ọ.
Wherever you go,
Ibikíbi tó bá lọ,
the glory of the King of Kings
ògo ọba àwọn ọba
will cover you in Jesus' name.
Yóò máa bò ọ́ lórúkọ Jésù.
It shall be well with you.
Amen. Yóò máa dára fún ọ.
And the anointing of God upon your life will never run dry.
Amen. Ìfòróróyàn Ọlọ́run nínú ayé rẹ kò ní gbẹ.
So shall it be.
Bẹ́ẹ̀ ni yóò rí.
In Jesus' mighty name we have prayed.
Lórúkọ ńlá Jésù la ti gbàdúrà. Amen.
Put your hands together for the Almighty God.
Pàtẹ́wọ́ rẹ fún Ọlọ́run Olódùmarè.